Lódodo, kò sí ẹni tó pé o. Tí Yorùbá bọ̀, wọ́n ní adìyẹ kì í dáa kó má níyọ̀rọ̀. Ṣùgbọ́n jìnnà sẹ́ni tí kì í rí àìdáa nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Irú ẹni bẹ́ẹ̀ máa ń di ẹ̀bi ọ̀ràn ru gbogbo ènìyàn ni, yàtọ̀ fún àwọn fúnra ara wọn. Mo ní kò sí ẹni tí ó pé. Bẹ́ẹ̀ ni, lání tàkàn kì í níwò ẹ̀sìn. Ṣùgbọ́n jìnnà sí gbogbo ẹni tó bá rí tí wọn kì í rí àìdá nínú ohun táwọn fúnra ara wọn bá ṣe. Irú ẹni bẹ́ẹ̀ àbírú àwọn bẹ́ẹ̀, wọn á máa dẹ̀bi ọ̀ràn ru àwọn ẹlòmíì ni, yàtọ̀ sí ara wọn. Ohun gbogbo táwọn bá ṣe, òun náà ló pé. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ a rẹ́nìkan tó pé? Ǹjẹ́ a rẹ́dàá alààyè kan tó pé tán? Ọlọ́run ọba mi nìkan, òun lọ́ba tó pé o. Tó bá rí irú ẹni bẹ́ẹ̀, mọ́ bá ṣọ̀rẹ́, mọ́ bá rìn, mọ́ rìn súnmọ́ gan-an, fi kalẹ̀ fún ìwà rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ ló jẹ̀bi nígbẹ̀yìn o. Ṣé ta ni jẹ́ fún ọ lónìí nù? Ire o.
Please subscribe.